Àwọn èèyàn máa ń sọ pé nílẹ̀ Yorùbá kò sí ewé àbí egbò tí a lè lò tó lè fúnyàn ní ẹ̀jẹ̀. Èmi máa ń sọ fún wọn pé irọ́ ni, bàbá ńlá irọ́ ni. Àìrìn jìnnà láàrá bukẹ́ ọ̀kẹ́rẹ́. Tá a bá rìn dáadáa, àárí tó yarọ, kódà àárí tójú ń dùn. Ṣe rí nílẹ̀ Yorùbá, kí ó dé ó di pé tonic dé àbí oògùn òyìnbó dé, táwọn èèyàn bá ní shortage of blood, ṣebí nǹkan là ń lò tá a fi ń resuscitate blood yẹn. Ṣe rí ewé tí mo tẹ rí lọ́wọ́ mi yìí, ewé ọgbọ́n lorúkọ ẹ̀. Ewé yìí, bẹ́ ṣe rí yìí, ẹ rí pé ó green tó tọ́, àmọ́ igi ẹ̀ yìí ó dàbí wine, bí colour ẹ̀jẹ̀. Ṣe rí ewé tó wà lọ́wọ́ mi yìí, tí a bá gbó bó ṣe wà yìí, ó máa di pupa, ó máa dàbí colour fìlà tó wà lórí mi yìí ni, ó máa pọ́n. Àmọ́ green ní báyìí o, but tá a bá gbó báyìí, ó máa pọ́n gan. Tí a bá rí ẹni tó yẹ pé kò sí ẹ̀jẹ̀ lára ẹ̀, àbí wọ́n sọ fún lọ́sípítù pé kó lọ, ó máa gba bí 2 or 3 or 4 pint of blood láàrin oṣù kan, ẹ jẹ́ kẹ́ni yẹn kó lọ já ewé yìí tó bá pọ̀, kó wá gbó. Tó bá gbó tán, tó sẹ, kó wá add milk díẹ̀ sí kírú ẹni yẹn kó wá mu kọ́ọ̀pù kan láàárọ̀, láàárọ̀, láàárọ̀ fún ọjọ́ 5. Lẹ́yìn ọjọ́ 5, ẹni bẹ́ẹ̀ kẹ́ni yẹn kó lọ ṣe FBC, kó lọ wo full blood count ẹ̀, á fún yín ní result pé ẹ̀jẹ̀ yẹn gan ó ti tó, ó ti fẹ́ẹ̀ pọ̀ jù. Ṣe rí ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tí ó sì nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́ mọ̀, nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́ mọ̀, kí ẹ lè máa mú àwọn nǹkan míì tí ẹ mọ̀. Ẹ follow wa lórí ẹ̀rọ ayélujára Instagram wa, Facebook, TikTok àti YouTube wa at Aṣíwájú Elégbòogi. Ó dàbọ̀.